Ajé ní ká mú owó ẹyọ kan ká kó lérí àgbàdo mẹ́ta. Kò kúkú sẹ́ni tí ò fẹ́ mú tajé gbọ́n.
Orúkọ tèmi ni Ajé kì í tán, tí gbogbo èèyàn máa ń pè ní Kì í tán Alájọ.
A ti gbọ́ nípa yín dáadáa, ẹ wo ìlú mọ̀ọ́ká níyìn o.
Kí láti fẹ́ gbọ́ pé ìyàwó báńkà ń dájọ́ ládùúgbò.
Kì í tán alájọ, kì í tán alájọ. Kí ló dé? Ṣe rí ọmọ mi Ìgè, ó wà nílé ìwòsàn. Owó àjọ tí mo dá sí yín lọ́wọ́ mo ní wá gbà.
Mo ní wá jẹ́. Ọmọ tèmi ló gbàdéhùn mi ò fẹ́ o.
Òṣùpá yé téńté, ojúmọ́mọ́, òru dúdú, ń sáré sílẹ̀. We are all meant to exist.
Òfin elúgbó ẹ tó ló fẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ní ṣèbúgbọ̀ ẹ̀ ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ wo alájọ tàwa, ó gbajúmọ̀ gidi ni. Ṣé wá rí ibi táwọn banks tí wọ́n ti máa ń flop, Kì í tán Alájọ ló máa ń represent, and she's very trustworthy.
Àjọ ṣe léwu pẹ̀lú Kìtàn Alájọ.
There is something off about that woman.
Mi ò rí eléyìí. Mi ò rí eléyìí.
Owó ebójà ló pe ni. Dájúdájú ó lè lárákùnrin.
Sówó ìsọjà ni.
So right now, mo ń pa láṣẹ fún ẹ ní, I don't want you to have anything to do with her again. Kò stop àjọ òṣì.
Iná gbági tútù mu, òkòǹkà ló ní wú fún ọpẹ́, àdátúndá là ń dájọ́.
Sẹ́yìn ọmọ pé fúnra ara màálù ní fẹsẹ̀ ara rẹ̀ lọ́dún tí wọ́n ti pa ni.
Kí ló dé tẹ̀ ń tẹ̀lé mi?
Àjọ ń lọ ni.
Lọ síbò.
Tán kì í tán. Àwọn lọ́balọ́ba, àwọn ládéládé, ọwọ́ mi ni wọ́n dájọ́ sí.
Lọ́balọ́ba, ládéládé, wọ́n ń dájọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni,